Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó pín ẹni ìpín tí kò jọ tẹ́lẹ̀ kejì. Ẹni ẹ̀ ó lálẹ́ o. Ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbé ìbíyẹ, ó wá lọ́jọba, gbogbo tó ti kọjá. Ẹni ẹ̀sìn, ó dá ẹ sí ẹni rẹ̀. Ìwọ ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè. Àbí òun ìwọ làbí. Àyànmọ́ ògo, ogún rẹ̀ ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́. Àkọ́rìíran lójú ògo rẹ̀ ni. Orí mi ẹ̀mí, ẹni orí ẹ̀ orí kan. Ẹni tí orí ẹ̀ ṣe náà bá mi lọ́rùn. Ẹni tí orí ẹ̀ ẹni ẹ̀ orí kan. Ṣe náà jẹ́ kọ́mọ̀ ẹni tí orí ẹ̀ orí kan. 5 and 6, ọ̀rẹ́ yọ̀rẹ́. Ẹni tí orí ẹ̀ orí kan. Kàn máa yọnu sí ẹ. Kó má lè tọ́jú.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ọ̀rẹ́ ṣe náà nínú London, ọmọ láti níyàn nínú London, congratulations, bàbá dé fi omi gangan nínú London lọ́wọ́lọ́wọ́, ọ̀rẹ́ kejì ní Manchester, ní Manchester o. Wọ́n fi ní Adébíyí wọ̀ Ayajibo èyàn sí olóòmọ Adébíyí wọ̀ ògbé sí olóòmọ Adébíyí wọ̀ Ayajibo wọ̀ bí ẹ. Adébíyí, Adébíyí wọ̀ Kẹ́mi Tọ̀bíkì èyàn Ìkejì mi blessing wọn ní màmá ẹ dúpẹ́. Ìkejì ní kí n máa bá yọ̀, kí n máa bá ẹ jó. Èèyàn ṣẹṣẹṣẹṣẹṣẹ náà tó ṣe dá ìṣàmì rájí tóbi rẹ. Kó bá mi tọ́jú fún mi bẹ́bí Jésù. Bóyá bá mi sọ fún wípé hallelujah. Látọ̀run wá pẹ̀lú orin ayọ̀. Olùbárà yóò padà wá ẹ̀kọ́ ní ìrètí. Ẹ̀kọ́ gbogbo dúró. Ẹ̀kọ́ gbogbo dúró. Àwọn áńgẹ́lì kan máa yọ. Bóyá sọ pé ẹ̀mí mímọ́ ṣé o, ẹ̀mí àwọn òbí. MBS, ẹ̀mí mímọ́ ṣé o, ẹ̀mí àwọn òbí. Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́. Lórí ayé ẹ̀mí wà láì. Àti ìsọjọ́ ìdìbò tí ìjọjọ́ náà àti celebrate. Ṣẹ́ni rírẹ̀ ṣẹ́ni rírẹ̀ eléyìí fi àmúlá. Ìyàbù wá dàbí ọjọ́ yìí. Sà. Ohun táwọn superstar mi lọ ń gbàdúrà káwọn ní lọ́jọ́ ìbí wọn gangan. Ìkejì ti rí. Ibù bíbọ́ ọjọ́ ìbí kí ló wáyé ká máa dúpẹ́ fún. Ẹni tó ṣe bí ọba lórí ayé o. Yé, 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 ẹbí ẹ̀ kí ló ṣẹlẹ̀ gbogbo? Bọ́lá òbí lọ́ba tó fèrè rẹ̀ lọ́ka. Lórílẹ̀ ìyá Ọlọ́run òun lọ́tún mi kú. Ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lé ìkọlẹ̀ ẹ̀mí ọmọ.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, Ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
DJ Vicky máa get ready. Kí ló ṣẹlẹ̀ lóde ọ̀run o? Àrá sán. Bóyá sọ lẹ́bí ẹ̀sìn Olúwa bí ó dìde nínú ògo rẹ̀. Ó pọ̀ MBS SARS. Amúnúrẹ́dùn ayígbáyọ̀ padà sí rẹ̀. Àwọn ẹlẹ́wù funfun abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi ó dìde lórí tèmi o. Olúwa mi ó dìde nínú ògo. Amúnú mi dùn ayígbá mi padà sí rẹ̀. Àwọn onílẹ̀wù gbogbo abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi ó dìde nítorí tèmi o. Ìkòtí ayò kò mọ mí, ṣùgbọ́n àwọn tèmi mọ̀. Ẹni mi mọ̀ sọ́gbà ìbọn. Ayò kò mọ ẹ́, ṣùgbọ́n àwọn tí ẹ mọ̀ ẹ́. Èèyàn ṣe náà, ó mọ̀ dájú wípé Jésù lọ́la mọ̀ ẹni mímọ́ lọ́la. Ṣe náà bá mi sọ fún bèbí tó ń jẹ́ ṣe tó ń jẹ́ ìkejì. Ẹ wọ́n ti rí kẹ̀kẹ́. Wọ́n ti rí kankan. Wọ́n ì rí kankan. Wọ́n ti rí kankan. Kí ló ṣẹlẹ̀ yẹn?
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ìkejì àwọn ọmọ Ọlọ́run. Ṣẹ̀dá àwọn ọmọ Ọlọ́run. Jẹ́ kó máa tutù kùtù. Yé! Yé! Ọ̀rẹ́ méjì ṣe máa pa wá síbí kí ló ṣẹlẹ̀ gangan? Ṣe fẹ́ influence wa ni? Ẹ ṣáà ti influence àwọn ayé, ṣe tún fẹ́ influence wa ni? Àìsàlájú ṣọfẹ́ tún fẹ́ influence wa ni? Wọ́n ti influence ara ayé, ṣọ́ tún fẹ́ influence ara ni? Kí ló ṣẹlẹ̀ kí la ṣe? Ẹ Ọlọ́run
Ẹni tó bá ti nídìí kó máa lọlé.
wọ́n bá yín wí. Wọ́n lè tí ó bá ti nídìí.
Kí ni mo ṣe o, eré ni mo ṣe.
Ṣé wò nídìí ni? Ẹ bá yà mí o. Ṣé wò nídìí ni? Fún mi. Yéé! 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 Àwọn ọmọ mi yọ̀dé ṣe yàrá fẹ́ sọ. CJ, èrò ní kúre, orúkọ ni mo ní kó wá gbà. CJ, orúkọ ni mo ní kó wá gbà. Wọ́n ní, wọ́n ní, wọ́n ní. Tó bá lè yọ̀dé sẹ́yìn ní ṣe fẹ́ máa yé. Fún mi Jésè wá wo dán. Ṣé òní lọ ṣèlú báyìí? Ee, kí lè lè? Ìkejì wáyà ṣèlọ́ pẹ̀lẹ́ wò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.